Hello, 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 ẹ̀yin èèyàn mi. A kú ìsinmi òní. A kú ìtẹ́tí sílẹ̀ fún ayọ̀. Ayọ̀ náà lè tí yóò máa gbọ́ títí láé. Ẹ ṣé gan. Àmín. Now, wọ́n ní lánàá bí pé bí Queen Naomi wọ́n náà ó wá sí ààfin lánàá. Wá sí palace. Wọ́n lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wá. Wọ́n ní olórí ló wá yìí. Ó wá lẹ́ẹ̀kínní, wọlé lẹ́ẹ̀kejì. Wọ́n ṣílẹ̀kùn gate. Ẹlẹ́ẹ̀kejì ó tún wọlé, ó ṣílẹ̀kùn ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló fi wọlé. Wọlé wọlé jáde. At the end of the day, wọ́n á ní kábíyèsí wá lọ instruct àwọn security pé now pé nobody should go out. Kò dẹ̀ sí anybody tó máa wọlé. Pé kàn tí gate, wọ́n fẹ́ gba anybody ò gbọdọ̀ jáde, ò gbọdọ̀ wọlé. Nítorí pé wọ́n náà fẹ́ ṣe gender reveal fún Naomi. Ah, gender reveal kẹ̀. Wọ́n lókè. Wọ́n ní bí wọ́n ṣà ṣe ń ṣe because wọ́n ní wọ́n sọ wípé wọ́n rí oríṣìíríṣìí. Wọ́n ní wọ́n rí ìràwọ̀ blue, wọ́n rí ìràwọ̀ pink. Ah, ah, wọ́n dẹ̀ fẹ́ ṣe gender reveal. Pé títorí ẹni, ah, pé ti àná yìí, ó dàbí pé àlejò ńlá ló fẹ́ wọlé, wọ́n fẹ́ gbà lánàá. Tí gbogbo ẹ ṣe pọ̀pọ̀ ṣìṣì. Kí ló wá le tó yìí wọ́n náà fẹ́ ṣe gender reveal. So at the end of the day, wọ́n ní nǹkan ayọ̀ ṣá ni. Wọ́n ṣà ṣe, wọ́n ṣe gender reveal. Wọ́n bá ní pẹ̀lú bí gbogbo ẹ̀ náà ṣe ń lọ, wọ́n náà kàn ń gbọ́ ariwo tó ń pariwo yáyáyáyáyá, wówówówówó. Ṣé òun nìkan ni? Ìgbà táwọn náà ṣe tiwọn, pé wọ́n ṣe gender reveal fáwọn, wọ́n ṣe gender reveal kìnì kan, kìnì kan, kìnì kan. Ah, wọ́n ní everywhere pa lọ́lọ́. Bíbẹ̀ tí gbẹni tó ń gbọ́ ni Ashley. Ṣé èèyàn ò lóyún rí ni? Ṣé èèyàn ò lè ṣe kíní rí ni? Mélòó náà ṣe fún òun? Mélòó náà ṣe fún òun? Ah ah. Wọ́n náà kàn pariwo pé wọ́n ti ẹ̀ dá lóhùn. Kò sí anybody tó dá lóhùn. Ó dá lóhùn, ó dá lóhùn. Wọ́n nígbà tó dẹ̀ ṣe tán o, tí gbogbo nǹkan dẹ̀ ti lọlẹ̀. Wọ́n ní silence is the best answer for a fool. Òun ni lady girl yẹn. Wọ́n ní bí kábíyèsí wá ṣe tán, kábíyèsí wá lọ bá pé wá, ọ̀gbẹ́ni, ìwọ ni wọ́n fẹ́ ṣe, ìwọ ní nígbà tó ṣe kíní. Tá bá fẹ́ ṣe anything special special, that is a different thing. So nǹkan táwọn fẹ́ ṣe lénìí pé ó special ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn kan déédé, ó ní reason tí irú nǹkan báyìí fi ṣẹlẹ̀. So má fi ti ẹ wé. Ẹ gbọ́ nǹkan tó ń sọ ní internet. Wọ́n á ní ẹ̀, ìwọ kẹ̀, ṣé ìwọ wo ni àwọn èèyàn burú. Wọ́n ní Ashley wo ló ń sọ bẹ́ẹ̀ pé kó sọ, kó gbẹ́nu burúkú sọ́hùn. Ṣé wọ́n róyún nínú ẹ̀ rí ni? Wọ́n rí ìgbà tó lóyún ni? Àbí wọ́n rí nígbà tí ó bímọ? Ṣé gbogbo ọmọ la rí tó gbé wá? Wọ́n fẹ́ ṣe gender reveal fún ẹ ní òfurufú àbí afẹ́fẹ́ fẹ́ ṣe gender reveal. DNA lásán tó gbọ́mọ wá tán ní kó lọ ṣe olóòṣe. Kọ́ dẹ̀ ṣe tradition fún ọmọ, òun gbé sá. Irú gender àwọn internet ló ń sọ yẹn o. Orí comment tí gbogbo àwọn èèyàn sọ. Wọ́n ní ó ṣe tán ní oní gender reveal. Ah ah. Wọ́n ní kábíyèsí máa ráyè o. Kí ni kí kábíyèsí ṣe? Ṣé wọ́n pé nínú rẹ̀ ni? Bó ṣe ń ṣe, wọ́n ti mọ̀ wípé atẹ́gùn ti fẹ́ àti rídìí adìyẹ. Kò sí bí olúwẹ̀ ṣe lè, tí èèyàn ṣe lè sọ wípé òun burú burú àbí ó da tó. Ayé kan á kó ẹni tó dàbí òun náà ní ọjọ́ iwájú, níwájú. So Ashley kò ní say, kò ní say rárá rárá. Ibẹ̀ náà làwọn kan tó ń sọ wípé, ah, ṣé kìí ṣe pé lady yìí ti mad? Ó yẹ kó mú girl yìí kó lọ ṣe ọpọlọ orí ẹ because tí ẹ yìí ti wá pọ̀ jù. Pé irú kí ni gbogbo èyí tó ń ṣe? Wọ́n ní kò sí anybody tó ti ẹ̀ dá sí ọ̀rọ̀ ẹ̀. Àfi kábíyèsí kan gbọ́ tó kàn kìlọ̀ fún un. Pé tí èèyàn bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀, special special. Ẹni nǹkan tó ń fẹ́ ṣe yìí wà special sóhun. Wọ́n á fi tì ẹ wé. Tóun bá tún gbọ́ pé lẹ́nu ẹ̀, ó mọ̀ pé tí ẹ ti bá ẹ.
Wọ́n lóun nìkan ló fọhùn ní gbogbo èèyàn. Wọ́n dákẹ́, wọ́n dákẹ́ lánàá. Kò sẹ́ni tó sọ̀rọ̀ pé àfi Ashley nìkan, Ashley nìkan. So kò ní ṣaláì rí bẹ́ẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí èèyàn bá ti ń hùwà búburú, tó tí ń hù táṣìírí ẹ̀ bá tú, tútú táṣìírí ẹ̀ tú, ó máa máa ka lára. Pé àbí àwọn èèyàn ò rí òun ni pẹ̀lú gbogbo ariwo tó ń pa yìí? Àbí kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tó ṣe yìí? Ṣé wọ́n lè dá òun lẹ́kun? Àbí kán dá òun lẹ́kun? Àbí kán ṣe gbá? Ṣé ẹ mọ̀ pé ó surprise kí èèyàn máa ṣe bí madness pẹ̀lú ẹ̀? Ṣé yé yín? Ó yẹ kí ọwọ́ èèyàn mọ́. Tá bá wà láyé yìí, ẹ jẹ́ kí ọwọ́ wa mọ́ ká mọ nǹkan tí à ń ṣe. Do it unto God. Don't do it unrighteousness, unrighteous. Because righteousness is very, very, very important in the presence, níwájú Ọlọ́run. Ṣé ó yé yín? Wọ́n ní wọ́n ṣe bẹ̀rẹ̀ kíní yẹn ṣáà ni wọ́n ṣà ṣe. Wọ́n ní tẹ bá rí bí kábíyèsí tó bá gun ẹṣin nínú ẹ̀ lánàá, ó kàn rẹ́rìn ayọ̀ ẹ̀ kan kún. Wọ́n kàn bẹ̀rẹ̀ sí ní ṣe praise God nínú ilé ní tó ń ṣe praise. Wọ́n ní gbogbo everybody dákẹ́ rọ́rọ́rọ́rọ́. Pé kò sáwọn tó wọlé o. Kò dẹ̀ sẹ́ni tó jáde. Instruction tí kábíyèsí fún everybody nìyẹn. Is that not wonderful? Is that not wonderful? Is that not wonderful? Dídà tèmi, èmi ti sọ pé ẹni bá ní Ọlọ́run tó dá gbogbo ayé dọ́kùnrin dóbìnrin. Ó ní obìnrin ò ní wá sípò lóyún. That is my prayer. Àwọn èèyàn bá máa gbé sí, tí ó bá jẹ́ nǹkan tó ti ilé ayé tó ti bàjẹ́, tó ń wo gender, tó ń wo gender. Bó tí ẹ ṣe, wọ́n tí ẹ wo gender, ṣé ó yẹ kí wọ́n máa pariwo ẹ̀ síta? Àbí bí èèyàn tí ẹ lóyún, ṣé ó yẹ kí wọ́n pariwo ẹ̀ síta? Wọ́n bá fi ilẹ̀ iṣẹ́ Ọlọ́run, ó máa ń ta fún rẹ̀, kò ní ìdí ká bá fẹnu wa sọ. A pariwo síta o, a sọ síta o. Ọjọ́ kan everybody gbogbo ojú ló máa rí. But Ọlọ́run wa tó wá fún wa ní assurance yẹn tó wà nínú ìwé mímọ́. Ó lóbìnrin kì í wá sípò lóyún kó má wá sípò rọbí. Obìnrin kẹ̀dẹ̀ rèé kò ní wá sípò rọbí kó má wá sípò bímọ. Bẹ́ẹ̀ ni, èèyàn kan ń ṣe lásán. Gbogbo kùrukẹ́rẹ́ ẹ̀dá sórí gbogbo aláboyún ayé yìí pé kí ìlérí Ọlọ́run kó má ṣẹ lórí wọn. Ah! Ojú tó wo Naomi, tó wo aláboyún, gbogbo aláboyún ayé yìí, in as much pé Ọlọ́run ló fún ní ẹ̀bùn ọ̀fẹ́ yẹn. Agbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù máa máa monitor iṣẹ́ ọwọ́ Ọlọ́run. Bí tó máa fi di ọjọ́ tí Jésù máa fi sọ̀kalẹ̀, tí Ọlọ́run ọba yìí máa fi sọ̀kalẹ̀. Sátánì kan ń gbógun, ó kàn deceive ara rẹ̀. Ṣé ẹ mọ̀ pé òun máa ń ṣàkárá? Èṣù máa ń ṣàkárá. Á kàn ṣe tí ẹ gìrìgìrìgìrì pẹ̀lú gbogbo ẹ̀. Òfo ló máa já sí. Agbára Kristi. Gbogbo àwọn aláboyún ayé yìí, mo ṣàdúrà fún wa o, fún gbogbo yín o. Pé ẹnikẹ́ni tó bá ro re, ó máa sọ re lágbára Kristi. Nítorí pé kì í ṣe agbára èèyàn ló fi wà níbẹ̀, agbára Ọlọ́run ni. Iṣẹ́ Ọlọ́run kò dẹ̀ sẹ́ni tó lè bàjẹ́. Ṣùgbọ́n ẹni tó bá sọ pé òun fẹ́ tamper sí iṣẹ́ Ọlọ́run, ah, àrá sán pa o. Ọlọ́run ló ti ẹ̀ mọ irú sẹ̀ríà tó máa dá fún, but àwa, nǹkan Bíbélì sọ wípé ká béèrè pé òun yóò fi fún wa. Ká wá kiri, àwa yóò rí. Ó ní ká dẹ̀ kanlẹ̀kùn pé yóò ṣí sílẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ni, ẹnikẹ́ni tó sọ pé òun fẹ́ tú iṣẹ́ Olúwa wò, ah, ó ń tọ̀ òun, ó ń tọ̀ òun. Ọlọ́run máa bá wa fa okùn ẹ̀mí ẹ̀ já ni. Àfi kó ya repent. Tó bá lóun ò ní repent, pé àfi kóun ṣe ibi sí ẹni ẹlẹ́ni tó fi ní ṣoyún tá dẹ̀ ń gbàdúrà pé kó fẹ̀yìn gbọ́mọ pọ̀. Anybody tó bá tako irú èèyàn bẹ́ẹ̀ yẹn, tó sọ pé òun fẹ́ ṣe ní ìjàmbá lọ́jọ́ ìkúnlẹ̀ àbí kó fi ọmọ ẹ̀ ní ìjàmbá. Tógo bá ń jẹ́ ti Jésù Kristi lókè, Ọlọ́run máa bá wa fa okùn ẹ̀mí. Ó ń tàn stubborn goat, Ọlọ́run máa fa okùn ẹ̀mí stubborn goat já. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share, kí ẹ bá mi like, kí ẹ dẹ̀ bá mi comment. Ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. Ọlọ́run á wò wá pọ̀. A kú ìsinmi èní. Ẹ ṣé bye.